A kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa, a sì gbàgbọ́ wípé ìbùkún Ọlọ́run yóò jẹ́ tiyín lónìí.
Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò ìrúbọ iyebíye tí Olùgbàlà Jésù Kristi ti ṣe fún wa.
Ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn ló mú kí ó rán Kristi wá sáyé láti gba ikú wa kú, kí a lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
Ikú Jésù kì í ṣe lásán. A gbọ́dọ̀ bu ọlá fún un nípa gbígbé ìgbé ayé tí ẹ̀mí mímọ́ ń darí rẹ̀, tó ń ṣàkóso rẹ̀, tí ó sì wà láàyè síbẹ̀ sí. Ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀ sí Ọ̀mọ̀wé Kúmúyì, wọ́n ti mú wa lọ sínú ìwàásù tòní.
Nínú Títù orí 2, àwọn ẹsẹ̀ 11, Títù orí 2 ẹsẹ̀ 11, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà fún gbogbo ènìyàn. Ẹ rí oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run, àbájáde àbáyọrí ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary. Oore ọ̀fẹ́ yìí, ẹ̀bùn yìí, àbáyọrí ìrúbọ Kristi. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti fi ara hàn. Ó ti fi ara hàn fún gbogbo ènìyàn. Ó ti fi ara hàn fún olókólókò. Ó ń fara hàn fún ìwọ báyìí. Ó ń bọ̀ sọ́dọ̀ rẹ báyìí. Bí o ṣe ń sọ pé mo kíyèsí, mo lè rí báyìí. Kristi kú fún mi. Mo rí eléyìí nínú ọkàn mi. Mo fojú inú mi rí. Mo fi ojú ìgbàgbọ́ rí. Yóò wá sọ́dọ̀ rẹ lálẹ́ yìí, wà nígbàlà. Mo ní lálẹ́ yìí ìwọ yóò ní ìgbàlà, nítorí ìgbàlà yìí, oore ọ̀fẹ́ tí mú gbàlà yìí wá, ó ti farahàn fún gbogbo ènìyàn. Ní ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12, ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run òre. Nígbà tí torí pé Kristi ti dé láti gbà mí là, mo yí padà kúrò nínú ohun gbogbo tí ó ní ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àìwà bí Ọlọ́run, ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ibi ìkọ̀kọ̀. Nítorí pé oore ọ̀fẹ́ yìí nígbà tí ó dé, ó mú kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run, ìwà tí kò jọ ti Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Báyìí bí àìwà bí Ọlọ́run bá wá kànlẹ̀kùn tó ní ta ló wà níbẹ̀ yẹn, ta ló kànlẹ̀kùn, ilẹ̀kùn mi ta ló ń kàn án? Ohùn yẹn wá sọ wípé èmi ni ìwà rẹ̀ àtijọ́, èmi ni àìwà bí Ọlọ́run àtijọ́, èmi ni àwọn ìwà ibi tá a jọ máa ń ṣe papọ̀ tẹ́lẹ̀. Ó wá sọ pé bàá, mo ti ti ilẹ̀kùn mọ́ yẹn báyìí, mo ti sọ pé ó dìgbò ṣe fún yẹn, mo ti ṣẹ́ yẹn nísinsìnyí. Kò sì sí àìwà bí Ọlọ́run, àìṣòdodo, ìwà búburú tí yóò tún ṣẹ́kù mọ́ nínú ayé rẹ lórúkọ Jésù. Ó wí pé oore ọ̀fẹ́ yìí tó mú ìgbàlà wá, ó ti fi ara hàn fún gbogbo ènìyàn. Báyìí ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a máa wà ní àìrékọjá ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Tìrẹ ni lálẹ́ yìí o. Sọ wípé tèmi ni lálẹ́ yìí. Tìrẹ ni lálẹ́ yìí. Olúwa yóò fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ lálẹ́ yìí. Nínú orin Dáfídì, orin 184, orin Dáfídì 84, à ń wo ẹsẹ̀ 11 níbẹ̀. Ẹsẹ̀ 11, ó sọ fún wa pé nítorí Olúwa Ọlọ́run ní oòrùn àti asà. Ronú nípa eléyìí. Olúwa òun ní oòrùn àti asà. Bí oòrùn ṣe máa ń ràn láti ọ̀run wá, ó ràn sí orí olúkúlùkù. Ó sì jẹ́ àpẹẹrẹ àkàwé fún wa wípé Olúwa ẹni tó fún wa ní oòrùn tí ń ràn àti àwọsánmọ̀ tó ṣíji bò wá kúrò nínú ooru oòrùn. Bákan náà ni láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, oòrùn yìí ó wà fún ọ láti gbẹ ní tá a bá fẹ́ kó gbẹ, àti asà yìí láti dáàbò bò wá, láti bò wá, láti dàbí agbóòrùn fún wa láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ohun kan náà ni oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbàlà Ọlọ́run, ìwòsàn Ọlọ́run ó wà ní àrọ́wọ́tó fún olúkúlùkù. Ó sọ wípé Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo. Olúwa Yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó ẹ̀ wá lónìí. Ògo Ọlọ́run yóò tàn nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tí ń rìn déédéé. Kò sí ohun rere. Bí o ṣe tọ̀ Olúwa wá, yóò fún ọ ní oore ọ̀fẹ́ àti agbára àti okun. Báyìí wàá bẹ̀rẹ̀ sí rìn déédéé láti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ìgbàgbọ́ yìí, wàá máa rìn déédéé. Kò sí ohun rere tí a ó fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Ìgbàlà ó jẹ́ ohun rere, a ò ní fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Ìwòsàn ó jẹ́ ohun rere, a ò ní fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Ìdáǹdè ó jẹ́ ohun rere, ìdáhùn sí àdúrà ó jẹ́ ohun rere, a kò ní fà sẹ́yìn kúrò ní ọ̀dọ̀ rẹ, nítorí pé Olúwa òun ni oòrùn àti asà. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ àti ògo. Ó mọ fífúnni ní gbogbo ìgbà, yóò sì tún ṣe léyìí, yóò sì fún ọ ní oore ọ̀fẹ́ yìí àti ògo tó ń tẹ̀lé ìgbàlà lẹ́yìn lálẹ́ yìí. Tèmi ni o, mo ní tèmi ní, tìrẹ ni.
Olúwa ṣeun.
Hallelujah.
Ìmọ̀ wa tún lè kàn sí lónìí.
Hallelujah.
Ẹ wò ó bí èrò Ọlọ́run yóò ti tó, tí ó fi débi pé yóò fi ààyè sílẹ̀ kí Kristi kú fún wa. Abrahamu ló tún ṣe èyí rí, ṣùgbọ́n Ọlọ́run kò wulẹ̀ tiẹ̀ gbà á láàyè láti pa ọmọ náà.
Láti inú ìwàásù tí a ṣe gbọ́ tán, àwọn ohun mẹ́ta pàtàkì ńlá lè rí dìmú. Ohun àkọ́kọ́, Kristi jẹ́ pípé fún àwa aláìpé. Kristi jẹ́ olóòótọ́ fún ìran aláìṣòótọ́. Ẹ̀kẹta ni pé kò mọ ẹ̀ṣẹ̀ rí rárá rárá bó ti wù kó kéré mọ́, síbẹ̀ ó gba ẹlẹ́ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìdí tí ìrúbọ Kristi ṣe ní àpọ́nlé ni wípé Jésù jẹ́ ẹni pípé, olóòótọ́ ni, aláìṣẹ̀ ni. Jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú yìí.
N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín torí ìfẹ́ yín, a dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí ìdáríjì àti ìgbàlà, wípé a kò nílò láti san ohunkóhun kankan fún un, nítorí pé Kristi ti san gbogbo rẹ̀, ó sì ti fún wa. Olúwa, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín àti àánú yín, ìkáàánú yín yóò fara hàn fún olúkúlùkù nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kí ó tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá, kí ó yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, ká sì mọ́ gbé ìgbé ayé òdodo. Ẹ jẹ́ kí ìgbàlà yín dé. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá báyìí sínú ọkàn kọ̀ọ̀kan tí wọ́n ń gba Jésù Kristu Olúwa gbọ́ báyìí ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ti ṣe, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kó di ṣíṣe báyìí. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun àlàáfíà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Àmín. Bí ọwọ́ rẹ léra rẹ.
Raise up the other hand.
Ebeke na ọwọ́ kan sókè.
And know in your heart
Kó o sì mọ̀ nínú ọkàn rẹ wípé lópin àdúrà yìí, nígbà tá a bá ṣe àmín tó kẹ́yìn, ọ̀run yóò fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀.
Amen.
Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Àwa a sì ké pè yín, ẹ kò lè sẹ́ wá ìgbàgbọ́ àwọn èèyàn yìí tí wọ́n ń dúró, tí wọ́n ń retí láti gba iṣẹ́ ìyanu báyìí.
In the mighty name of Jesus, we call upon you now. You will not deny
Olúwa, mo gbàdúrà, ẹni kúlúkúlùkù tí wọ́n ń retí ìmúláradá, tí wọ́n ń retí iṣẹ́ ìyanu, tí wọ́n ń retí ìdáǹdè, Olúwa, mo gbàdúrà, ẹ fi fún wọn báyìí ní orúkọ Jésù.
Manifest your power.
Ẹ fi Agbára yín hàn láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, ní ìhàkíhà abalakabala nínú àgọ́ ara wọn, tí àìsàn káìsàn, tí àìlera káìlera, tí ìpọ́njú kí ìpọ́njú, ìdálóró kí ìdálóró, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá báyìí lórúkọ Jésù.
Cancer, I command, be healed in Jesus' name.
Kánsà, mo pàṣẹ fún ọ, jáde, gbàmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Àrùn kò gbóògùn, mo pàṣẹ báyìí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ẹnikẹ́ni ìṣòro nínú ìsun ẹ̀jẹ̀ ni, mo gbàdúrà, ohun gbogbo pátápátá wọ́n gba ìfọwọ́kàn iṣẹ́ ìyanu tó ṣe sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn ìṣòro àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àrùn ọlọ́jọ́ gbọọrọ, gba iṣẹ́ ìyanu àti ìmúláradá àti ìmúpadàbọ̀sípò báyìí ní orúkọ Jésù. Àwọn ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, ìpọ́njú ẹ̀mí òkùnkùn, ìdálóró ẹ̀mí òkùnkùn tí ń da ayé káyé lóró, tí ń halẹ̀ mọ́. Olúwa, mo gbàdúrà, ìwọ ẹ̀mí àìmọ́, jáde ní orúkọ Jésù. Mo ń béèrè, Olúwa, wípé àwọn ènìyàn tí wọ́n fọ́jú, ẹ fọwọ́ kan ojú wọn báyìí. Ìfọ́jú yẹn, mo pàṣẹ fún ẹ, gba ìmúláradá ní orúkọ Jésù. Etí tó di, gba ìmúláradá ní orúkọ Jésù. Ahọ́n tó lẹ̀pọ̀, tú kó sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Ìṣòro nínú àgọ́ ara, mo gbàdúrà wípé gbogbo ìkáàárẹ̀ nínú àgọ́ ara yẹn tó ń dá wọn lóró, tó ń yọ wọ́n lẹ́yìn, ẹ fi agbára yín hàn báyìí, ẹ mú gbogbo rẹ̀ kúrò lórúkọ Jésù. Olúwa, níhìn yìí níbi tá a ti ṣèpàdé àti lóde, Olúwa, fi agbára yín hàn lóde náà níbi gbogbo, iṣẹ́ ìyanu ìṣe nísinsìnyí báyìí lórúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípasẹ̀ online ní gbogbo ìjọ, níbi gbogbo táwọn èèyàn ti gbójú sókè sí yín báyìí, bí wọ́n ṣe fọwọ́ ìgbàgbọ́ kàn yín, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù.
Miracles everywhere.
Iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, òmìnira ní ibi gbogbo. Olúwa, mo gbàgbọ́, a gbàgbọ́, gbogbo wa gbàgbọ́. Ẹ fi ìdí ìyanu yín múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan báyìí. Olúwa, dúpẹ́. A mọ̀ wípé ẹ ti ṣe é, a kà á sí wípé ó ti di ṣíṣe, ó ti jẹ́ ìpín wa. A sì fi a ó rí nínú àwọn èrè tá ó jẹ́. Olúwa, ẹ fìdí iṣẹ́ agbára yìí múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. O ti rí iṣẹ́ ìyanu rẹ gbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní àǹfààní míì, ó fún wa ní ojú ọjọ́ rere, ó fún wa ní àkókò láti kópa nínú GCK ojoojúmọ́ tòní. Ó sì dá wa lójú wípé ẹ ti rí àwọn ìbùkún gbà gẹ́gẹ́ báwa náà ti rí gbà lónìí. Ohun tí à ń rọ̀ yín ni wípé ẹ ní ìlépa, ẹ ní àkólé kan láti dé ọ̀run. Ẹ súnmọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, ẹ dẹ̀ máa fi ìgbà gbogbo súnmọ́ Ọlọ́run. A máa máa fi àwọn ìwàásù bí irú eléyìí ṣọwọ́ sí gbàgede yìí lóòrèkóòrè láti gbé yín ró. Jù bẹ́ẹ̀ lọ, a fẹ́ fi àkókò ìmọrírì ohun tí ìwàásù ti ṣe nínú ayé yín. Ẹ lè fi èyí ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect, níbi tí ẹ ti ní àǹfààní àti ṣe àjọpín ohun tí ẹ ti rí gbà nínú eléyìí. Bákan náà, a fẹ́ fi àkókò ìròyìn wípé ìpàdé ìta gbangba, ìsọjí ìta gbangba pẹ̀lú olùṣọ́ àgùntàn WF Kúmúyì ó máa wáyé láìpẹ́ yìí, níbi tí gbogbo àwọn onígbàgbọ́ bí irú tiyín wọ́n ti ní àǹfààní àti ní àsopọ̀ àti ní àkókò láti gbà lọ́wọ́ Ọlọ́run. Ìbùkún Ọlọ́run dẹ̀ dájú tí yóò ṣàn sínú ayé wa gẹ́gẹ́ bí ọ̀wààrà òjò. Torí ìdí èyí, ẹ fojú sọ́nà débi pé ẹ ó lè rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.